Gbàgede ìta gbangba iléeṣẹ́ rédíò Àjàwẹ̀rẹ̀ FM Wẹ̀mẹ́ 92.6 tó kalẹ̀ sí àdúgbò Ojú Ẹ̀ṣọ́ nílùú Àjàwẹ̀rẹ̀ ló gba òbítíbitì èrò lọ́jọ́ 24 oṣù kejìlá ọdún 2024. Ayẹyẹ ọdún bàbá kérésì tí ṣọdún Noel tí iléeṣẹ́ rédíò Àjàwẹ̀rẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò ọ̀hún, bàbá wa Honorable President Sefu Fagbohun Ọláìgbẹ́, máa ń ṣe àgbékalẹ̀ lọ́dọọdún tí tún wáyé o. Ọ̀gá àgbà iléeṣẹ́ rédíò Àjàwẹ̀rẹ̀, Olóyè Ǹsà Nafiu Sùúrù, tí ó jẹ́ alákòóso tó ń darí iléeṣẹ́ ọ̀hún, ṣe lálàyé nípa olùdásílẹ̀ ojúléeṣẹ́ rédíò Àjàwẹ̀rẹ̀ pẹ̀lú ìlàkàkà àwọn eléyìí tí wọ́n là lórí ojúléeṣẹ́ ọ̀hún fún ìdàgbàsókè rẹ̀ lójoojúmọ́.
Ebi gbogbo àná ti rẹ́bù wọn nọ́lẹ̀ ọlá ilé gbogbo wa ń jẹ ọlá bàbá wa, ẹni ọwọ́ wa, ẹni ọpọ́nlé wa yẹn fún tọ̀wọ̀tọ̀wọ̀ dáwọ́ kọrin wọn. Ẹ̀lájì Sẹ́fù Fagbóhùn Ọláẹgbẹ́ yẹn ń tọrọ lọ́dọ̀ gbogbo àfọ̀lì ká pa ọ́ fún wọn gan, ká pa ọ́ fún wọn, ká pa ọ́ fún wọn. Àti gbé ẹ̀bùn fọmọdé wọn lírajú ìwẹ́ rẹ̀ ó ti di àṣà ìwà líbi. Mo sì ti sọ síwájú lọ́la bàbá wa náà ni. Ǹjẹ́ lọ́dọ̀ ni wọ́n rí ìfọ̀lẹ́ wọn kọ́ gbẹ́dọ̀ fún ọmọdé náà nẹ̀wẹ̀rẹ̀ nítorí wọn jẹ́ bàbá kan, wọ́n fẹ́ràn ọmọdé wọn pípọ̀, wọ́n fẹ́ràn ọmọdé wọn pípọ̀ gan. Àwọn ti mọ̀mọ́ wa Elijah Ulfat, wọ́n fẹ́ràn ọmọdé wọn gan. Ní àpéjọ wa lẹ́nì ọtọ́fù wọ̀ pé yé à ń rí sí yìí ìhun máa tọrọ lọ́wọ́ fọlọ́run ọba fọlí kọ́ Ọlọ́run kó ràn bàbá wa lọ́wọ́, kó jẹ́ fíèmí wọn kó gùn fún wa, wọn kó pẹ́ fún wa.
Honorable Amosu Laurent, èyí tó jẹ́ olùdíje fún ipò ọmọlẹ́gbìmọ̀ aṣòfin lẹ́kùn ìdìbò 21 tí ó wà ní ìkàlẹ̀, àwọn náà pẹ̀lú kóṣà ìgbà ọ̀rọ̀ sọ láti sọ ìmọrírì Honorable Sefu Fagbohun Ọláẹgbẹ́ nípa àwọn nǹkan tí wọ́n ń ṣe fáwọn òbí ọmọ àti alágbàtọ́ lọ́dọọdún. Ní kété ìgbà tí ìyá ìwé kalẹ̀, Madam Fagbohun Albertine, ọmọ bíbí Àsìkídánà, Alájà Wòlífà ti ṣe lálàyé lójúgbòrò gbogbo àwọn ènìyàn nípa bí ètò ọ̀hún bí ó ti lọ. Pípín fìlà lé àwọn ọmọ lórí ló kọ́kọ́ ṣẹlẹ̀ kó tó di wípé ètò gbogbo wa tẹ̀síwájú nípa oúnjẹ àkọ́kọ́ àti oúnjẹ ẹlẹ́ẹ̀kejì táwọn ọmọ òun jẹ àjẹyó àti àjẹṣẹ́kù nínú ọgbà iléeṣẹ́ rédíò Àjàwẹ̀rẹ̀. Ojúlé iṣẹ́ tí ó ń ṣe epo èyí tó sì ń pèsè àwọn ohun ọ̀sìn ọlọ́kan òjọ̀kan tí a pè ní Ìrì Ayọ̀ ló ti fa ẹ̀bùn àròkọ adìyẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kalẹ̀ fún ìdíje kan àbí èkejì eléyìí tí àwọn ọmọ olùkópa wọ̀nyí tí wọ́n láǹfààní láti ṣe. Ìdíje ọ̀hún tí ó mú kí ènìyàn bíi mélòó kan kí wọ́n bẹ̀rẹ̀ kó sì wá kó sórí ẹnìkan ṣoṣo. Lẹ́yìn tí wọ́n gbé àwọn ẹ̀bùn ọlọ́kan òjọ̀kan lé àwọn ọmọ lọ́wọ́, ẹ̀bùn èyí tí ó kéré jù ń bẹ, ẹ̀bùn hẹrìmọ̀ hẹrìmọ̀ tí owó òṣè máa sọ ni wọ́n gbélé àwọn ọmọ yìí lọ́wọ́ ní ọlọ́kan òjọ̀kan, tí wọ́n sì fi ìdùnnú àti ayọ̀ tí wọ́n fi gbà láti ọwọ́ Madam Fagbohun tí ń ṣe ìyá ìwé ìyá ọjọ́ náà. Níparí ohun gbogbo, ikọ̀ iléeṣẹ́ Sọ́lọ́ TV tó bá wọn péjú pésẹ̀ síbẹ̀ aláǹfààní láti súnmọ́ Alájà Wulifat tí ń ṣe Madam Fagbohun, ìyá ìwé fún ọdún bàbá kérésì iléeṣẹ́ ràdíò Àjàwẹ̀rẹ̀ lọ́jọ́ 24 oṣù kejìlá ọdún 2024. Ẹgbẹ́ láyé ọ̀rọ̀ tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Èrò náà kò ṣe ní ló ti bẹ̀rẹ̀. Àkọ́kọ́ náà pé wọ́n dá ràdíò Àjàwẹ̀rẹ̀ sílẹ̀ ní President Sefu Fagbohun ti kọ́kọ́ wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ láti gbà wọ́n ti dá ràdíò sílẹ̀. Gbóyá événement náà wọ́n jáwé sọ fún ràdíò kò mọ̀ gérer ẹ̀, ràdíò ń gérer ẹ̀ mẹ́ kò fún tó. Ìyówó di 2012 initiative náà ọtọ́ dìde fọ̀líkọ́rò kátọ́ kó jẹ́ àwa náà lè ń ṣe ọdún náà fún ọmọdé hàn pẹ̀lú àjọṣepọ̀ ràdíò. Ibi initiative náà ibi yé ìmọ̀ràn náà ti tọ́ jáde nìyẹn. Donc ọdún kejìlá wà lọ́lí àtọ́rò owó fọ̀lí ọyẹ fúrúrú ìhun ẹ̀ kọ́tọ́ ṣe wáyé kọ́mọ du ọmọdé hàn níná. Ìmọ̀ràn náà wá ó jáde lọ́tẹ̀rẹ̀ ọwọ́ President Sefu Fagbohun pẹ̀lú àjọ ọmọ ìwà ni lọ́fún gbé ọdún náà kalẹ̀ kọ́lé ọmọ ṣe lọ́dọọdún. Bọ́lọ́run bá ń fún wa lóore ọ̀fẹ́ náà, Ọlọ́run sì mọ̀ fún wa kọ́mọ fún gbogbo wa náà lọ́mọ rí ṣe lọ́dọọdún. Ẹ mọ̀ bí irú ka kò lè yìnrà ẹ̀ lọ́bẹ̀ bómi bá ṣe ọ̀kan ni ó ṣe wọ́n ọdún jù wọ́n lọ. Ẹ̀dá pé ní fún máa yinra mi ni àbí ká máa yinra ẹ̀ wa ni. Ẹ̀yin ò ti béèrè lọ́fọ́ bí ọmọdé ọ̀fọ̀ bí ọ̀n furí sí.
Ìyá ìwé tí wàá ṣe lálàyé lórí ìdúpẹ́ eléyìí tó fi kan ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tó bá wọn péjú pésẹ̀ síbi ayẹyẹ náà.
Ọdún 2024 ti ń parí, 2025 náà ti dùnnú tayọ̀ lọ fún mu ọdún ìtura láàjẹ́ fún yín, láàjẹ́ fún wa. Gbogbo ibi yẹn fẹ́ràn President Sefu Fagbohun délígun mẹ́rin àgbáyé. Ìfẹ́ yín wọn tó wọn ti nífẹ̀ẹ́ wọn jù.
Ìfẹ́ náà lọ́nà ìfẹ́ náà ẹ́ òun náà ni wọ́n tọ́ ń tà fómi ìyá ẹni kẹtorí bí kò bá ṣiṣu káfẹ́ mọ́ pèlè yẹn. Ìfẹ́ President Sefu Fagbohun ni wọ́n ń lò sí mi o. Gbogbo ẹ̀dá yóò ti nífẹ̀ẹ́ wọn, ká nífẹ̀ẹ́ tèmi náà, Ọlọ́run á nífẹ̀ẹ́ wọn jù bẹ́ẹ̀ lọ. 2024 náà á kù díẹ̀ káàtó, àmọ́ ká dúpẹ́ tèmi ń lọ sí parí láyọ̀ wọn. Ọlọ́run ṣe wá lóore yẹ kò nérò ẹ̀ lóore ẹ̀ lẹ́kú oore ìdùnnú, oore ìtura ní 2025 náà. Ọdún ìkórè la jẹ̀wé fún ni, ọdún èrè púpọ̀.
Jíjẹ àti mímu kò ṣàìtún wáyé fún gbogbo àwọn tó kópa níbi ayẹyẹ yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan, eléyìí tí wọ́n sì fi ìdùnnú pẹ̀lú ayọ̀ tí wọ́n fi rí ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ọjọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ òjò àdúrà ni wọ́n rọ̀ lásìkò tí pásítọ̀ tó jẹ́ aṣíwájú ìjọ Methodist nílùú Àjáwọ̀rẹ̀ bó ti gba ẹ̀rọ gbohùngbohùn láti súre fún gbogbo àwọn ọmọ tó wà níkàlẹ̀ àti ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà ara fún Honorable Sefu Fagbohun Ọláẹgbẹ́. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.